Ẹ̀yin èèyàn mi, ṣe é mọ̀ wípé lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, arákùnrin kan sọ wípé òun ti miss exam tó wà important méjì, wípé torí pé òun ò lè think straight mọ́, wípé torí ọ̀rọ̀ justice for Mohbad tóun kó sọ́kàn. In fact, àwọn èèyàn lórí ọ̀rọ̀ yìí, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Ẹ wo, kó má jẹ́ pé ẹnu tèmi lẹ ti máa gbọ́. Ẹ̀hẹ́n, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí arákùnrin yẹn bí ó ṣe ṣàlàyé yẹn. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Intent of faith. Ìmọ̀ yín, the pattern of your preaching, the intent of your faith, ẹ papọ̀, ẹ wá sọ de ẹyọ̀kan. Kò jọ, kò rí bẹ́ẹ̀ ní gbogbo àgbáyé dẹ̀ ni kò jọ. Níbo ni mo wá ń lọ? Òun ló dífá fún ọ̀rọ̀ tí wọ́n tún sọ wípé ọmọ kan ṣe law, ọmọ kan ṣe medicine, ọmọ kan ṣe this and that, this and that. Kò jọ, ìmọ̀ wọn ò lè papọ̀ in anywhere in the whole world. Ṣe rí pé gbogbo illustration tí wọ́n sọ yẹn, tá a dẹ̀ jọ combine papọ̀, ẹ rí pé kò jọra wọn? Yes. Ẹ jẹ́ wá mú gbogbo ẹ̀, ẹ jẹ́ wá apply lọ sínú justice for Mohbad. Ẹlẹ́nìkan wọ́n lẹ́nìkan lánàá, I wasn't there, mi sí lórí online, pé wọ́n ní ó try láti gbé gbogbo àwọn èèyàn papọ̀, which is very, very good, brilliant. Kò lè ṣẹlẹ̀, kò lè jọ. Kóńtọ̀ ń jẹ́ kó jẹ́ Bra Lati gangan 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 ló fẹ́ ṣe, a fully experienced man, which is Bra Lati, whosoever kó ṣe Bukky Jesse, kò lè ṣiṣẹ́. Ẹ jẹ́ n sọ reason fún yín. Ẹ yọ ti bọ̀bọ̀ tó fẹ́ ṣe yẹn sọ́tọ̀. Ẹ jẹ́ ká sọ pé Bra Lati tàbí Bukky Jesse, tàbí ká gbàgbé pé ẹ ẹ Daddy York ló fẹ́ ṣe, kò lè ṣiṣẹ́. Màá sọ fún yín tí ò fi lè ṣiṣẹ́. Reason tí ò fi lè ṣiṣẹ́, point one, ò ní wípé ṣe rí belief ẹnìkankan wà lórí justice, ó yàtọ̀ gédégédé. The mode of our thinking, bí a ṣe ń think gangan, ó yàtọ̀ sí ara wọn. Ohun tí olúkálùkù kò dẹ̀ gbé dání nínú justice for Mohbad, ó yàtọ̀ sí ara wọn gédégédé. Ẹ ní sáàwò bí mo ṣe fẹ́ sáàwò ni wípé ẹ jẹ́ kí n fi àpẹẹrẹ, example ni o, ẹ jẹ́ kí n fi lọ́lẹ̀ nípa Yomi àti bàbá, because èmi ò mọ̀ nípa bí wọ́n ṣe ń ṣe pick and drop. Táwọn obìnrin bá fẹ́ lọ ṣe irun, wọ́n pe kinní kan ní pick and drop, pick and drop, pick and drop, tàbí selective justice. Èmi ò mọ̀ bọ́ ṣe ń ṣe sàn án láàárín ajé ni mò ń pẹ́ kọ̀rọ̀. Ẹ má jà parọ́ tanra wa. Tí wọ́n bá gbé bàbá sẹ́gbẹ̀ẹ́ kan, lóòótọ́ àwọn lọmọ wọn kù. Tí wọ́n bá gbé Yọ̀mí sẹ́gbẹ̀ẹ́ kan, lóòótọ́ ajàtọ̀ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. Tí wọ́n gbé Bọ̀dá Làtí, tí wọ́n wá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan, Bọ̀dá Làtí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni, pé kí nǹkan báyìí má ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́, kí ìyà má jẹ, kó má pa mẹ̀kúnnù mọ́, kí a lè free káwọn ọmọ wa all over the world kán lè wá sí Nàìjíríà ní. Too bad. Now, tí gbogbo wa dẹ̀ fẹ́ jà fún the same cause, mi ì fẹ́ kẹ́ gbàgbé wípé kò lè jọ ìmọ̀ Yọ̀mí kò lè papọ̀ mọ́ bàbá lórí justice láti ilẹ̀ dẹ́ni. Kí ló fà á tí ò fi lè papọ̀? Ó ní wípé nǹkan táwa fail all over the world tá à ń jà fún JF1 wípé tí Yomi bá step on many toes, tó bá step lórí toes jù, wọ́n máa fà á ní ìrù padà sẹ́yìn nípò tí ń ibi tó ń tẹ̀sẹ̀ bọ̀. Ẹ má tẹ̀sẹ̀ bọ̀ ọ́. Èmi ò mọ̀ báwọn èèyàn ṣe ń pò òdodo mọ́lẹ̀. Ẹ fò òdodo, ẹ gbèsè ẹgbẹ́ kan, á máa gbọ́ lórí òdodo, ẹ ní fẹ́ sí òdodo. Let's call a spade a spade. Tí Yomi bá fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan, because there is some step tí Yomi máa step tí kò ní dùn mọ́ bàbá nínú. Lóòótọ́, bàbá lọmọ ẹ̀ kú. Bàbá is the only one man standing lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí nínú ẹbí Alọ́ba. Màmá wòlíì tó sọ̀rọ̀ ní lọ́jọ́ sí, tó sọ pé àwọn ń gbàdúrà, where is she today? Gbogbo àwọn tó pera wọn lọ́balọ́ba ní Èkìtì, àwọn dà lónìí? Governor of Èkìtì, òun dà lónìí? Now, bàbá is the only one man standing pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run nínú ẹbí wọn. Àwọn step kan wà tí Yọ̀mí máa gbé tí bàbá ò ní fara mọ́, tí wọ́n á sọ pé ẹ sọ díẹ̀, ẹ dọ̀ mẹ́nu dúró, ẹ má sọ jù. Èmi ò ń ṣe ẹni tẹ́nìkan máa káàbò ẹ lè, kò sẹ́nikẹ́ni tó lè kọ́ọ̀bù mi. Òpin ẹ̀, wọ́n á ní kí n step down, kí n má wà mọ́ ni. Now, baba is a very good man, he's a unique man. Bàbá tó jà fún ọmọ tó wò wípé ó lọ gba lápò nítorí Mohbad. This man suffer a lot. Ṣùgbọ́n tí Yomi bá fẹ́ fi ẹsẹ̀ bá irú àdúrà Tó bá fẹ́ fẹsẹ̀ bá, tá a bá fẹ́ sọ wípé ta ni ó fún, tó sọ, tó reveal information fún Blessing, ńbo ló ti rí? Because ẹ fail láti fún mi ní that information, láti fún mi ní, láti tẹ́ mi lọ́rùn, and I will not keep silent. Màá keep on ask gbogbo ẹbí, gbogbo ènìyàn, gbogbo àgbáyé, ta ló sọ fún Blessing? And tí Yomi bá ń béèrè lọ́wọ́ bàbá, bàbá should be able to tell Yomi ta ló fún this lady ní information wípé àbúrò ẹ̀ ti kú. Point one. Point number two, àwọn nǹkan tó kó síbẹ̀ ní kí ni? Come out and tell us. Tí Yomi bá fẹ́ ṣe ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn máa béèrè yẹn, even lọ́ọ̀yà máa béèrè. Kí wọ́n ló dé tẹ́ fi ń fọwọ́ bò òdodo mọ́lẹ̀ nítorí Ọlọ́run? Gbogbo àìsàn òdodo, ẹ̀ṣẹ̀ ní Bíbélì pé. Why? I don't support that. Kò dẹ̀ sẹ́ni tó wá lórí platform tó ń bú bàbá. No. Ìdí tí kò fi lè ṣeé ṣe, tẹ́ ẹ bá sọ pé ẹ máa unite two parallel line, tẹ́ fẹ́ fi ẹ kó di one, irọ́ lẹ pa o. Bàbá will do his own, á jà fitafita, à ń lọ bá justice ni. Yomi will do his own, á jà fitafita, à ń lọ bá justice. Now, tó bá wá ṣeé ṣe o, Bralati lè gbé ẹsẹ̀ lórí line méjì, line lórí bàbá in one side, line lórí Yomi in one side, in peaceful, and ìjà yẹn máa tẹ̀síwájú lọ. Tó bá dẹ̀ ṣeé ṣe, àwọn kan sọ pé rárá o, ah, ah, bàbá la máa dúró lé lẹ́yìn ẹ̀, kò sí ìjà bẹ́ẹ̀, á dẹ̀ máa jà lọ síwájú. Àwọn kan sọ pé rárá, Yomi ní sẹ́, Yomi ní sẹ́, kò sí wàhálà, á máa jà lọ síwájú ní sẹ́. So tẹ́ bá fẹ́ minus Yomi kúrò nínú kinní, tẹ́ bá fẹ́ kí gbogbo ẹ̀ kó máa lọ peacefully, pé kí gbogbo ẹ̀ silent. Mo travel lọ Nàìjíríà, these guys, tẹ́ bá rí bó ṣe cold, nothing like Mohbad. Àwọn olóńtì ta náà pariwo ń bẹ̀, ta ni orí ibi tẹ́ ti gbọ́ ni? Kò sẹ́ni tó sọ̀rọ̀. Mo ṣe research gbogbo everywhere, kò sẹ́ni tó ń pariwo Mohbad. Who is he? He's gone, he's gone. Kò sẹ́ni tó mọ̀ mọ́. Mo wá wò ó pé, ah, tí a bá tẹ bá rẹ́ni tó bá wá dìde tó ń jà fún ọmọdé ìfitafita, tó dẹ̀ wà nínú Nàìjíríà, tó ń jà fitafita, tó dẹ̀ lọ sínú ilé Mohbad, tó lọ take picture, tí wọ́n tún text ẹ̀ pé bí wọ́n ṣe ti bọ̀dá mi ṣubú, my brother, kò sọ pé your brother, kò sọ pé his brother. Ẹ tó bá sọ nínú court, ẹ wo ọ̀rọ̀ yẹn, ó implicate gidi gan. Tí wọ́n bá lọ sọ́nu court pé my brother, who is your brother? Who is the person? Ta ló text message yẹn? Message yẹn ó implicate a lot. Àwa wá ń sọ wípé ẹ à ń parí ìjà. Ìjà wo ni? Kò sẹ́nikẹ́ni tó ń bára wọn jà. Kò lè possible kí Yomi kó bá bàbá ṣe. Ó dẹ̀ lè possible in one side if wọ́n lè bá lè fi ọkàn kan ṣoṣo tán bá jọ ṣe papọ̀ mọ́ra wọn. Òótọ́ ni. Ẹ má máa jẹ́ ká máa parabulate, ká máa rìn lẹ́lẹ́gbẹ̀gbẹ́ ẹlẹ́gbẹ̀gbẹ́. Mi ìfẹ́ kọ́ bú mi, mi ìfẹ́ kọ́ sọ bí Brala ti ṣe ń tó dáa jù bẹ́ẹ̀ lọ, ayé máa bú. Kí ọ̀rọ̀ Yomi tó dé làwọn èèyàn ti ń sọ̀rọ̀ nípa Brala tí. It doesn't matter. Brala tí dẹ̀ já kàǹkàn betí wọ́n ṣe fáwọn fáwọn ò gbọ́. The man is still continue lórí ọ̀nà òtítọ́. Ẹ wo ti Òjó Ganiyu. Mi ì wọlé sórí platform, but mo wà nísàlẹ̀ comment section. I know everything going on. Bó ṣe ń sọ̀rọ̀ nípa lady yẹn, àgbà kìíní kan, agades kìíní kan kankan, gbogbo ẹ̀ láti mọ̀ láyé àtijọ́ nípa lọ through look tó lọ para wọn sórí kìíní bẹ̀ yẹn. Mo dẹ̀ rántí pé lọ́jọ́ kìíní àná, ẹ sọ àti onílé gbogbo brother àti yarí. Mo ní no, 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 kọ́ máa gbàgbẹ́ lọ àwà sí bíbà láti dáwọ́ pé kọ́ máa lọ by road, go back to Nigeria and they establish there. Ṣé wọn wá sọ̀rọ̀ bàrà láti bíbí? So ẹ gbàgbé nípa ẹ̀. Bàrà tí wọ́n ẹni tí bàrà tí bá sọ wípé, ah, ojú àwọn ò ní rí kankan nínú J4M àbí lórí social media, irọ́ ni bàrà láti pa. Ojú wọn á rí, ó ti rí tó before this time around, ojú wọn ti rí. Ọlọ́run ló dẹ̀ ń kó wọn yọ. Coming back to ọ̀rọ̀ Yomi àti bàbá, Yomi is a respectful person, and mo dẹ̀ fẹ́ kó maintain that dignity, kó fún bàbá ní respect yẹ, no problem. Yomi should not talk anything about baba anymore. Maybe tí àwọn ilé máa fi máa pull leg Yomi. Yomi should respect himself. Anything tó bá máa present, mú bàbá kúrò bẹ́ẹ̀. Ṣe ti rí selective justice báyìí? Ṣe ti rí báyẹn? Ibi tí selective justice wà nìyẹn. Wọ́n sọ̀rọ̀ débẹ̀ o. Even tí bàbá bá tiẹ̀ sùn sága, ìwọ mọ̀ débẹ̀, mọ̀ débẹ̀ rárá. Gbogbo ẹ̀ pass mark bàbá, 100 pass mark ni. Although bàbá is a very good man, ṣùgbọ́n nǹkan tí mo dẹ̀ fẹ́ kí bàbá náà mọ̀, in another hand, gbogbo àwọn tí in group tí wọ́n kóra wọn jọ, tó ń ṣera wọn gẹ́gẹ́ bí hibiscus flower níwájú bàbá wípé àwọn dáa, kí.
Kì í ṣe gbogbo nǹkan tó dẹwà ló dáa, but mo fẹ́ kí bàbá, tí ìjà bá ti wá, kí bàbá máa bá wọn parí ẹ̀. Irú this kind of ìjà, kó parí ẹ̀, kó parí ẹ̀, kó dẹ́gẹ́ bàbá, and then he step back, step back, because you have people in the war front fighting for you, fighting for your son, your lost son. Kì í ṣe wípé family mi kọ́ ni Mohbad tó kú, mi ì mọ̀ rí. Bàrà àti ẹ jẹ́ kí wá jẹ́ ayé sí gbogbo èèyàn tó ń gbọ́ mi, gbogbo àgbáyé àtàwọn tó screen record ní sí. Ọlọ́run ti warn mi pé kí n má dá sọ́rọ̀ ìmọ̀. Mi ì mọ reason tó fi jẹ́ pé mo ti rí kùkùn ti rányàn sí mi. Ọlọ́run ti warn mi pé ní tó bá ṣẹlẹ̀, Olóhùn ní dá sí. Ó ti warn mi. Abẹ́fí pé mò ń ṣe ọ̀rọ̀ kékeré ni mo sọ ni. I am not joking. Mo gbé ọ̀rọ̀ yìí kárí. Mo ti fail exam méjì, promotion exam two, nítorí ọ̀rọ̀ Mohbad. Ìwé ò sí lórí mi, ọpọlọ mi ó kọ zero ní gbogbo ẹ lọ. N tí mo ti plan for so long, I failed it. Àwọn ìyá Èkìtì in QH Radio, ó ti lose iṣẹ́ ẹ̀. Kí là ń sọ̀rọ̀ lórí ẹ̀? Ṣé àwa la bí Mohbad ni? Brala tí this man lose a lot. Máa wo gbà mí, wọn á fọwọ́ sẹ́rán. The man is not happy. Mo máa ń wò, mo máa ń read wọn. I read people a lot. Ṣé ti onílé ni ká sọ ni, tàbí expander ni ká sọ? Ṣé Sister Debbie ni ká sọ̀rọ̀ nípa ẹ̀ ni, àbí ti gbogbo àwọn tó wà ní comment section, 2,255,000 data tí wọ́n rà, ṣé òun ní ká sọ̀rọ̀ nípa ẹ̀ ni? Even àwọn tó wà nínú temi platform gangan fúnra wọn, sọ relate mọ́ Mohbad ni? Ẹ jẹ́ ká, let's call a spade a spade. Olúkálukú jáde láti fi ìfẹ́ hàn. Ó ní gbogbo ẹbí òun ló máa jáde. The guy said it. Ẹbí òun ló máa jáde láti jà, òun ló jẹ́ ká jáde. Bàbá Mohbad kò ránṣẹ́ pè wá. So coming back to Mohbad, Yomi and baba, two parallel line kò lè di only one parallel line, kò lè jọ. Ẹ jẹ́ ká sòótọ́, torí ibi tí ìgbésẹ̀ tí Yomi, the man is going, ó ń lọ express. Mi ì mọ bóyá flight, bóyá mi ì mọ flight tó ń lò, mi ì dẹ̀ mọ flight tí bàbá ń lò, but flight tí òun lò, ó flight yẹn ti yára ju ayára bí àṣà ni bàbá nílò. Ẹ sọ díẹ̀ kẹ́ ẹ mẹ́nu dúró ni, ẹ má sọ ọ́ jù. Èmi ò sínú selective justice. Let justice prevail. Tí ọ̀rọ̀ bá rí bí eléyìí, tó bá dẹ̀ ka ìbẹ̀rù tí Yomi ń bẹ̀rù ni pé tóun bá carry too much, carry bàbá along, kó má dàbí ọ̀rọ̀ Òdùmọ̀ṣù. Tó bá carry bàbá along, bí ẹni bí ṣe study ẹ̀ ni pé wàhálà máa bẹ́. Àti wípé this man in US yẹn, I don't trust him from where ẹni pé mo máa ń sọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn wí wá. We are not in the same category. Mo lè sọ wájú ẹ̀. So ìbẹ̀rù yẹn ni Yomi ń bẹ̀rù. Kò sẹ́ni tó máa lébọ̀. Ṣé Bọ̀dá Láti ló ń lọ sójúlé sójúlé, ìletò sí ìletò, tó lọ ń ṣiṣẹ́ iṣẹ́ justice ní Nàìjíríà? Bọ̀dá Láti is in a Dublin. His family is in a Dublin. They are enjoying themselves. Bọ̀dá Láti is just coming out, expanded is coming out to struggle to make sure pé Nàìjíríà kò dáa. Ẹ wo, ẹ wo, ẹ má fi nù mí o. Mo mọ̀ jẹ lórí platform yìí, mo mọ̀ jẹ gidi. Tí ọ̀rọ̀ bá ti jọ bí ọ̀rọ̀.
Ìyá ló pọ̀, oríṣiríṣi tó dẹ̀ pọ̀ yẹn ni wọ́n rí, ṣùgbọ́n ṣá, àwọn èèyàn tó ṣọ̀wọ́n, wọ́n kéré ń bẹ̀. Ṣe rí ọ̀rìn ni bọ̀, ó létí tí gbogbo wa fi ń gbọ́. Ó ní meaning, ó ní bóníkálukú ṣe máa ń digest nǹkan. Ṣe gẹ́tẹ̀ ṣe rí ilé ayé yìí, ń tó ní kálukú bá ṣe ló máa padà bọ̀ wá bá. Ó ti di dandan, ń tó ní kálukú bá ṣe ló máa padà bọ̀ wá bá. Ẹ wọ́n dẹ̀ ní pé ẹni tó bá ń hùwà aburú tọmọ èèyàn ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa fún ní iṣẹ́ èrè aburú tó ń ṣe yẹn. Ẹni tó bá dẹ̀ ń ṣe dáadáa tọmọ aráyé ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa máa ṣe, ló máa fún ní iṣẹ́ èrè dáadáa tó ń ṣe yẹn.
Very correct.
Ṣe rí, Prince ti sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán. A máa ń fail láti approach ọ̀rọ̀ níbi tó yẹ ká ti approach ẹ̀. Everybody, Majesty tó bring the peace whatever meeting yẹn lánàá, I was there and I said I give it to him. I've said that since yesterday that I give it to him, that he has done his best. Now, mo béèrè question kan mẹ́rin lánàá. Ẹni tó fẹ́ parí ìjà, ẹ̀yin tẹ́ ń sọ pé kinní kan kinní kan, kí ló fàjà? Ẹni ẹ wọ́n ń bú lágbájá kan bì kan, wọ́n ń bú tàmí èébú yẹn dà. But tẹ bá wá, ẹnìkan tún sọ̀rọ̀ láàárọ̀ yìí, Ìyá Ìbàdàn to be precise. Mo rí pé woman náà contradict rẹ̀.
Ó ní Latisne fumble, pé bàbá ò dárúkọ ẹ̀, kò yẹ kó fèsì. Ó gba àwọn èèyàn láàyè láti wá bú bàbá lórí platform ẹ̀. This same person náà ló tún sọ pé ẹ àwọn èèyàn báyìí lè ṣe máa pe platform Latisne ẹ ewédú.
Igi ewédú.
Ẹ̀ ń pè ní àwọn illiterate. Ṣé wọ́n ṣe àwọn tó ń sọ yẹn náà, ṣé wọ́n dárúkọ Latisne ni? Báwo ló ń ṣe mọ̀ pé Latisne náà wí yẹn bọ̀ nígbà tí bàbá kọrin tó ní igi ewédú, ẹni wọn ò dárúkọ? Ká fi gbogbo yẹn lẹ̀. Ibi tí mo kàn lọ ni pé gbogbo wa, kí conscience wa máa jẹ́ wa. Tá a bá fẹ́ kí gbogbo wa kọrí síbì kan náà, ká ṣiṣẹ́ papọ̀. A lè gbọ̀tọ̀tọ̀ o, bọ̀ ká jọ ní focus kan, ká má face ara wa. Ẹni tó bá ṣe ohun tí ò dáa, ẹ pè é, sọ fún. Woman yìí ti jáde láàárọ̀ yìí, ó ní Latisne fumble, bọ̀ kò sọ pé bàbá fumble, pé bàbá ṣe kọrin tó ń bú àwọn tí wọ́n support justice. Wọ́n ní ká yan tẹ, ká yọ ti ẹran fún ẹran, ká yọ ti kejì náà. Ẹ jẹ́ ká sọ tó ní kálukú bọ̀, kẹ́ sọ ti stage kan. Ẹnìkan ní liberty láti bú anybody, ẹnìkan ò ní liberty láti dáhùn. Àbòsí ni, àbòsí tó pọ̀, àbòsí tó fojú wọn ni, àbòsí gidi. Bọ̀ tá bá máa Tó bá lè mú wa ká kú òǹdí àbòsí náà, àbínú ṣẹ́rí.
Ṣáà má bínú.
Tá bá ń sọ peace náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tó yẹ ká sọ̀rọ̀ sí. Ah, Latisne, èní ni mo mọ̀ pé dá, èní ni mo mọ̀ pé kíní kan kíní kan, gbogbo bọ́n yẹn bú yín, gbogbo bọ́n yẹn ṣe gbá, bọ́n yẹn ṣàgbọ̀n mi tí rẹ ni tó yọ ti bàbá fún náà yàtọ̀ sí prince tó sọ̀rọ̀ ń bí yìí. Ẹ jẹ́ ká yọ tó oníkálukú fún, ká wá pé oníkálukú. Gbogbo wa là ń jà fọmọ ẹ. O ò ní lọ sọ́dọ̀ àwọn kan kó sọ pé mo gbé fún ẹ ìwọ nìkan, èèyàn méjì. O ò ní lọ sọ platform èèyàn kan kó sọ pé ewédú tó ń sè látijọ́ ìṣe wọn fún yín ní gbogbo àwọn kan yìí ò dáa. Let us say it, but everybody, you see nothing bad in it. But ẹnìyẹn bá wá respond, it becomes a problem. Why? Tá a bá ṣe àbòsí ijọ́ kan ṣo, a máa bá wájú lọ́la o. Orí ara wa la ṣe fún wọn, kì í ṣe ní ta rò pa ń ṣe fún wọn. Gbogbo nǹkan tó ní kálukú bá ṣe, ẹnìkan kan ò ní gbin àlùbọ́sà kó wu ẹ̀fọ́. Ohun tó ní kálukú bá gbìn, òun ló máa ká. Níjọ́ tá a bá ti ẹ wo lóyìnbó ń bíbá yìí ọ̀ àbúrò tó ní kálukú yín wà, ọmọ máa sọ fún bàbá ẹ pé, "Don't be stupid." Bọ̀ lọ́dọ̀ títí wa, ọmọ ló máa sọ bẹ́ẹ̀ fún bàbá ẹ̀, wọ́n ló bọ̀ kó dẹ̀ bú, ó ń béèrè, ó ń sọ fún bàbá, ó ń wọ̀nà ẹ̀ ni, "Don't be." Ká wá sọ pé culture tiwọn nìyẹn, culture àpọ̀ yẹn, ṣé culture tiwa náà ni ká máa purọ́ ni, àbí culture wa ni ká máa sòótọ́? Tọmọ òyìnbó bá ṣẹ̀, òun ló máa pọlọ́pàá pé ọmọ yìí, òun ló ṣe nǹkan báyìí. Bọ̀ lọ́dọ̀ títí wa, wọ́n lọ́mọ yín ó ṣàgbàfọ̀, ó ń kaṣọ wa, kò tí ì right, ẹ ṣe sùúrù, ẹ jólè, ẹ mú ìyẹn lóyìnbó ìyẹn no mo kàn I'm not mi direct ọ̀rọ̀ mi séèyàn kankan pàtó, generally gbogbo wa, pé ká search conscience wa. Kí ni nǹkan tí mò ń ṣe? Ṣé mi ìṣàbòsí? In as much as tí mo fẹ́ kí justice yìí wáyé, in as much as tí mo fẹ́ kí ètò ọmọ ẹ̀ kú kó vindicate ẹ̀, kó gba ààrẹ fọ́mọ yìí, kí wọ́n lè lọ sin ọmọ yìí.
Ẹ ṣé gan.
In as much ọkọ ẹ̀ kú, ká rí i pé òun kọ́ ló pa ọkọ ẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? In as much as ẹbí tí gbogbo èèyàn ti tag yìí, afẹ́kàn wà vindicated, a dẹ̀ fẹ́ kí ẹni tó kù yìí kó rí justice, kí irú ẹ̀ má ṣẹlẹ̀ mọ́ ní àgbègbè wa. Ẹ jẹ́ kí ẹnìkankan wá bíra ẹ̀ wò pé impact mi, input mi, contributions mi, ṣé mo lè gbarú ẹ̀? Tó bá jẹ́wọ́, ṣé o lè gbarú ẹ̀?
All right, ẹ ṣé gan.
Ẹ ṣeun gan.
Ọlọ́run á fún gbogbo wa ní sùúrù lágbára Ọlọ́run. Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Hello.
Hello, bọ́dá láti ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ṣẹ́wà.
Ẹ kúṣẹ́. Ẹ káàtàárọ̀.
Táwa nìyẹn.
Bí mo ṣe máa ń ṣe, Ọlọ́run á fún gbogbo everybody ní strength àtagbára. Nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ká àní fi wẹ́ gbà.
Àmín.
Bàbá Mohbad tó ṣẹlẹ̀ sí, Ọlọ́run á bá wa dá a lẹ́kun fún wọn, Ọlọ́run á bá wa nu omijé wọn nù, á sọ di ẹ̀rín. Gbogbo ibi tí wòtòwòtò yìí náà tó dẹ̀ ti ń wá, bó jẹ́ ojú lásán ni, bó jẹ́ physical, bó jẹ́ kinní ni, Ọlọ́run á bá wa dáwọ́ ẹ̀ dúró. Ah, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa expander tí wọ́n sọ̀rọ̀ tán ni just now. Ah, mo fẹ́ correct àwọn nǹkan kan tí wọ́n sọ, ẹ má bínú. I was on Ìyá Ìbàdàn platform this morning. In fact, actually, toró ti pẹ́ tèmi tẹ̀ sí wọn, so bí mo ṣe rí kinní yẹn, I went there. Ẹ̀ tí dé kò ń ṣe bọ́ expander bọ́rọ̀ ṣe jẹ́ kọ́ yẹn o. Ìyá Ìbàdàn wasn't blaming anybody.
Wọn expander ò ní wọ́n blame yàn.
What Ìyá Ìbàdàn was trying to do ni pé he was ẹ máa gbọ́ bọ̀dà Láti, ẹ jẹ́ kí n ṣàlàyé sá.
Ẹ máa gbọ́. Expander náà sọ pé wọ́n blame yàn.
Ẹ má bínú sá, bó ṣe yé mi, bọ́pọlọ mi ṣe gbé, because ẹ mọ̀ pé bó gbogbo ẹ ṣe máa tò náà lẹ́ everybody ń wá, kò tún ní dáa ká tún máa ro nǹkan táwọn ẹlòmíì tó máa sọ pé ṣé ọ̀rọ̀ tó tún sọ yẹn ṣé kinní ni. Ó ní pé bọ̀dà Láti ò bá má ti dá wọn lóhùn pé because wọn ò dárúkọ bọ̀dà Láti. Ó ní bàbá náà tún kọrin, ó ní kí ló dé tẹ́ ẹ kọrin? Ó ní ẹ ṣáà mọ̀ pé bọ̀dà Láti ni everybody ni wọ́n tag ní igi ewédú. Ó ní bàbá náà torí pé gbogbo host ń jà, kí ló dé tí bàbá tí ò settle everybody? Ó ní bọ̀dà Láti wípé kí bọ̀dà Láti fèsì Bukky Jesse, kán fèsì Comfy, kán fèsì àwọn tí wọ́n ń drag wọn, wípé kí bọ̀dà Láti ìjọ kán má drag bàbá. In summary ni mò ń sọ o. So she try to like pé let peace reign, everybody, pé bàbá àti bàbá tó kọrin àtàwọn tó ń drag àti bọ̀dà Láti, everybody, the same goal náà là ń wá. Kódà ó sọ to the extent pé wọ́n ṣe máa ń búyọ̀ mí olè olè, òun ò like ẹ̀. Tẹ́ ẹ̀ bá believe nǹkan tó gbé dání, ẹ má believe ẹ. Wo làbọ̀rọ̀ máa bu lólè pípẹ́ ṣó gbébọn wá ká anybody wálé ni. Ìgbà tẹ́ ẹ̀ ti believe ẹ, ẹ má fowó sí platform bọ̀dá Láti. Ó ti ń ṣe platform ẹ̀ láti Facebook, bó ṣe ń lo nǹkan ẹ̀ ní. Kí ló dé tó jẹ́ pé ilẹ̀ fẹ́ wá ọ bó ṣe wá fẹ́ wà sí tó fi jẹ́ pé ẹ máa máa stream ẹ̀, ẹ máa máa screenshot ẹ̀? Èyí tó dáa tó bá sọ ẹ̀ ní screenshot ẹ̀, èyí tó bá wá bínú, ó wá ń tọ̀ láti make àwọn èèyàn understand pé òun sọ pé reason tí bọ̀dà Láti fi fèsì ni pé wọ́n push bọ̀dà Láti náà ni. Ìgbà tó ti ń drag bọ̀dà Láti ń kọ́ tó dákẹ́ bí kò ṣe báwọn kan wà kó tó di pé kí ló, she was just trying to like preach peace, peace níwọ̀nba pọ́pọ́lọ ẹ̀ dẹ̀ ṣe mọ, kò gbè sẹ́yìn anybody.
All right, ẹ ṣe.
So kò dẹ̀ sọ pé bóyá òun pretend pé bóyá òun ò mọ̀ pé bóyá gé ewédú àbí pé kinní. That lady, she was just trying to like pé let àwọn kan tó tẹ̀ tó wá tó tún fẹ́ da platform yẹn rúlẹ̀ ní ó já gbogbo wọn bọ́ ni pé kí ló dé, ẹ dẹ̀ máa pariwo Láti o, Láti o, kí ló ṣe fún yín? Kí ni Láti ṣe? So everybody ó mọ̀ pé kinní ẹ̀bẹ̀ tèmi kàn fẹ́ bọ́ ìbọ̀dá Láti ni pé ṣe rí ibi tọ́rọ̀ tó gbogbo ẹ̀ ṣe yìí, ogun máa mí náà ni, everybody máa calm down náà ni. So ẹ jọ, láti wákàtí lọ, gẹ́gẹ́ bí mummy renew bó ṣe sọ, mi ò ráyè pé ọ̀rọ̀ ni. Ẹ wo, ẹ wo, ẹ fi everybody, let everybody just be. Ẹ fèsì nǹkan tẹ́yìn believe in, ẹ fèsì ẹ. Ẹ jọ, bàbá mi.
All right, ẹ ṣe gan.
Ọlọ́run ní bẹ everybody àti Madam Comfy náà. Mo mọ̀ pé ẹ̀ ń stream níbi tẹ́ wà, ìyá mi, ẹ̀yin àti bọ̀dá Láti ẹjọ́ wà dáadáa o. Mo fẹ́ kẹ́ ẹ fi ọjọ́ kan tẹ́yìn méjèèjì tẹ́ ti fi dunra yín nínú rí. Madam Comfy, I know you are streaming. Mo fẹ́ kẹ́ ẹ fi ọjọ́ kan tẹ́yìn méjèèjì fi dunra yín nínú rí. Ẹ jẹ́ kó gun omi. You can correct each other without èpè. You can correct each other without dragging. You can correct each other. Kò sẹ́ni tó pé tán. Màmá mi, ìyá ni yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣe àtúnṣe àárín yẹn. Ẹ pé bọ̀dá Láti, bọ̀dá Láti tó bá pè yẹn yín náà, ẹ gbé e. Mo mọ̀ pé you have a soft heart. Aunty Comfy náà bọ́dẹ̀ ṣe wà yẹn náà, she also has a soft mind. Aunty Comfy kàn jẹ́ ọkọ̀ tó jẹ́ pé àwọn òun wọ́n push ọ̀rọ̀ yẹn, push ọ̀rọ̀ yẹn, push ọ̀rọ̀ yẹn, òun ní gbogbo ẹ̀ fi rí bó ṣe rí gbogbo last week yẹn.
All right. All right, ẹ ṣe.
So àwọn kan wà ní panelist wọn náà, wọ́n fíìmù náà lánàá place tó ń ṣe ọ̀dọ́ bọ̀dá Comfy o.
Mo ń bọ̀.
Yeah, I've sent you the number.
Náà èébú náà ni wọ́n ń bú tí wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Oh yeah, what I'm saying is, can I book Uber to pick it up once I make the payment?
Láàrin yín kí gbogbo ẹ lọ.
All right.
Mistake oníkálukú, ẹ yọ.
Okay, so if I make the payment, then I should book Uber now.
Ẹ mute.
Many things you can still do together.
All right, ẹ ṣe gan.
Fúnra yín kò ń ṣe justice for Mohbad nìkan.
Ẹ ṣé.
Yeah, because now the Uber won't be waiting.
Ó lè jẹ́ aláàánú èèyàn lọ́la, ọ̀tá èèyàn lẹ́nìí ó lè di best friend lọ́la o. Ẹ jẹ́ ká máa rántí o.
Ẹ ṣé gan. All right.
Best friend lẹ́nìí ó lè di enemy o.
So ẹ jọ, torí Ọlọ́run, bọ̀dà Láti, ọ̀rọ̀ bàbá Mohbad, kò sí nǹkan tó ṣe.
Bye.
Ẹja máa face nǹkan táwa face lọ lórí platform yìí. Nobody is dragging bàbá Mohbad and nobody will drag him, and lágbára Ọlọ́run, kò ní rírú ẹ̀ mọ́, àwa náà ò ní rírú ẹ̀ mọ́. Gbogbo àwọn Madam Comfy, everybody náà, àwọn náà ò ní fojú sunkún ọmọ láti ṣe Èdùmàrè. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ẹ máa pẹ́tò lọ.
Alright. Fab, ẹ jọ̀ọ́, ẹ tètè dá owó rẹ̀ mi gan lónìí gan. Bó ṣe rè.
So, Mr. Lati, ẹ rọra sà, ẹ kú ètò, ẹ kú ìsinmi àná. Ẹ ṣé, mo kí everybody o. Ah, mo kí gbogbo àwọn tán ti sọ̀rọ̀, gbogbo àwọn tí wọ́n ń try láti ṣe àtúnṣe. Mo gbọ́ King, mo gbọ́ ẹni tó pè lórí call. Inú mi dẹ̀ dùn fún gbogbo bí gbogbo àwọn èèyàn ṣe ń try láti ní pé kí àtúnṣe wáyé. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ó wáyé. Mo dẹ̀ rí àwọn fact kan dìmú nínú àwọn ọ̀rọ̀ tí King sọ. Ṣé mọ̀, tí issue bá wà báyìí, àti ọ̀tún àti òsì lèèyàn máa try láti make peace. Kì í ṣe pé kéèyàn wà ní ẹ̀gbẹ́ kan bí everybody ṣe ń sọ. Fún gbogbo àwọn tán dẹ̀ ti try láti dìde láti make sure pé peace wà, àlàáfíà wà nílé olúkálùkù gbogbo wọn náà àti gbogbo wa. And Mr. Lati, orí ni yín, ẹ̀ ní dìrù. Inú mi máa ń dùn even as àtàná tí mò ń gbọ́ chat yín, ẹ sì ń sọ pé ẹ sì dúró pẹ̀lú bàbá Mohbad, and that's a sign of good leadership. And ṣe mọ̀, kò sí bí èèyàn ṣe máa ṣe tí a ní.
Ẹ mọ̀ wípé nǹkan wà láàrin mi àti bàbá Mohbad ni. Nǹkan wà láàrin Nǹkan wà láàrin.
No, kò sí. Ẹ̀yin ò ní nǹkan kan against wọn ṣe understand from what you have
No. Orin tá a jọ ṣe pọ̀, contract for life ni tí orúkọ mi ò lè parẹ́ mọ́.
Ẹ̀hẹ́n. So, and inú mi máa dùn tí bàbá Mohbad náà bá lè ṣe bí ẹ ṣe ń ṣe. Ṣẹ́rí, the truth has to be told. Kò sí ẹni tí wọ́n máa fi nǹkan gún tí ò ní react. Tí ọ̀rọ̀ bá dẹ̀ jọ́ téèyàn bá ní sùúrù títí, even téèyàn bá tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, tí n bá bímọ, tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ òdì sí mi, tẹ́mi bá tiẹ̀ ń sọ pé ó ti tó, ó ti tó, àwọn ọmọ mi tó bá yá wọn ìkọ́nù wọn á fẹ́ react pé èèyàn ò lè máa sọ̀rọ̀ sóbì mi báyìí kí n kọ̀ dákẹ́.
Dábàdàn.
So ìdí tẹ̀mí rò nìyẹn wípé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wípé ah, sùúrù tán fún bọ̀dà Láti tán fún yín láti yejọ́ ìtẹ̀dẹ̀ ń take to it, ẹ̀yin náà ẹlẹ́ran ara nìyín. So irú yẹn lèmi náà fẹ́ kí àwọn other people náà kí wọ́n emulate, because tẹ bá wo àwọn chat àwọn other people tó jẹ́ pé wọ́n sábà ṣe kínní at one point, kì í ṣe pé mo tún fẹ́ padà sẹ́yìn o, but mo kàn fẹ́ cite example ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a lot of àwọn tó ń sọ yìí, wọ́n ti call bàbá out, wọ́n ti call wọn out, and it's very disheartening tí àwọn kan bá ń ṣe nǹkan tó jẹ́ pé ńgbà tẹ́yìn bá ṣe, ẹ máa feel pé nǹkan tẹ́ ẹ ṣe ní right láti castigate bàbá nígbà tẹ́ bá feel pé wọ́n ṣe nǹkan tí ò dáa. But tẹ́ bá rí other people tó bá ń ṣe, then you now go for them. I don't, that's why ẹni tí ó sọ̀rọ̀, àwọn tó ti sọ̀rọ̀ tó dàbí pé ó dàbí pé double standard, it shouldn't be so. Gbogbo wa la rína la dẹ̀ létí. So tá bá dẹ̀ ń wá peace, àti ọ̀tún àti òsì láti make peace fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wípé à ń drag ara wa, it is not what we need. And gẹ́gẹ́ bí King ṣe sọ, Mr. Yomi, èmi ò rí cause tá a fi máa drag máa yẹn àbí tá a máa fi sọ pé bóyá olè ni. Ta ló wá sílé ẹ̀ tó wá jalè? Nǹkan tá a mọ̀ ni wípé bí Nigeria of today ṣe rí, bí gbogbo wa ṣe ní passion fún justice, ó di èèyàn mélòó tó lè máa jáde every day bí Mr. Yomi Fabiyi ṣe ń jáde? Is risky. Ká yọ pé is an activist or is an actor kúrò, ó di ẹni mélòó tó máa ní effrontery láti máa jáde pé mò ń lọ sílé ilé ni mò ń lọ sílé? What we don't know is
Àwọn nǹkan Bro, àǹtí, àwọn nǹkan tá a rí tá a fi ní ká support ẹ̀ nìyẹn. Kì í ṣe pé bóyá ó gbowó fún wa àbí pé bóyá orúkọ ẹ̀ yẹn àbá fọ́ fún orúkọ ẹ̀ àfọ́ fún Yomi Fabiyi Bẹ́ẹ̀ tí nítorí nǹkan tó ń ṣe tí gbogbo wa rí, èmi dẹ̀ rò pé ojú tèmi fi rí làwọn yòókù máa fi rí ni mo ṣe gbà á, ni mo ṣe wò ó pé ah, bọ̀bọ́ yìí ń try o.
At all.
Èmi wá rò pé àwọn yòókù náà wọ́n máa rí nǹkan tí mo rí. Ibi tí mo ti ṣe mistake nìyẹn, ẹ get?
Ẹ ṣe mistake, Mr. Lati, at all. Ẹ ṣe mistake.
Bí ẹ ṣe rí ni àwa kan náà ṣe rí. Ṣé mọ̀?
So ẹ̀yin náà rí, sẹ́yìn náà rí?
Yes, that's the same way I see it, because ṣé mọ̀, nǹkan tó ṣẹlẹ̀ ni pé, okay, ọmọ kú láti ó ń lọ bí ọdún 2 nsìn tá a ti ń pariwo. Àwọn èèyàn wà ń bẹ̀ nígbà tọmọ yìí tán pa ọmọ yìí, tọmọ yìí kú. Èyí tó wá tó ń ṣe rí, mo fira mi sípò Mr. Yomi Fabiyi in the sense that nǹkan tó ń ṣe ni wípé tó bá fi dídá òun, he cannot cut corners is an upright man, ẹni tó jẹ́ pé bí nǹkan bá ṣe rí ló ṣe ń láti sọ, ló ṣe máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ wa, ẹlòmíì tó fẹ́ ṣe irú ẹ̀, ẹlòmíì ìgboyà pé, ah, irú country tí mo wà, ṣé wọn ò ní wá máa tẹ̀lé mi lẹ́yìn, ṣé wọn ò ní ṣe gbá? Nǹkan tó ń fa ìjáyà fún ẹlòmíì nìyẹn, the fear of the unknown. But for somebody like him láti dìde láti sọ̀rọ̀ pé kíní bí mo ṣe rí, ẹ jẹ́ kí n sọ bó ṣe rí, bí ibi tá a wà bó ṣe rí nìyẹn. Tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, wọn ò sọ pé ẹ pé kí náà ti ń porúkọ ẹ̀. After all, tó bá tiẹ̀ dẹ̀ wá sọ, tó bá yẹ pé bó ṣe rí kọ́ nìyẹn, people will correct you. Tó bá múyàn fún any issue nílùú yìí, even though òfin máa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, but àwọn tó ń wà ní abẹ́ òfin yẹn, wọ́n á lọ identify pé kí ni motive tó sún ẹni yìí débẹ̀. For instance, ẹ wò ní níbí báyìí, nígbà tí bọ̀bọ́ kan lọ pa CEO organization kan, health care industry ni. Ìgbà tí wọ́n mú, àwọn èèyàn lọ sórí internet, wọ́n lọ wo motive. Wọ́n láti máa sọ wípé nítorí wípé wọ́n decline wọn because of the kind of healthcare tí wọ́n ní. Ṣe understand? Even though nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe kò dáa, ó dẹ̀ máa face the wrath of the law. Ó sì wà ní kí náà ti ń porúkọ yẹn sìn, wọ́n sì ń ṣe case ẹ̀ lọ. But nǹkan tí wọ́n mú jáde ńbẹ̀ ni wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé kì í ṣe gbogbo èèyàn ló bá lára mu. Then ìgbà míì tá a bá sọ̀rọ̀, bẹ́ẹ̀mi ṣe rí kọ́lẹ̀ lòmíì ṣe máa rí. So ìjọba náà tún take cue, a lot of àwọn organisation yìí náà tún take cue pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn lè rò pé ó dáa, but lójú, because àwọn tó à ń sọ yìí, customer náà jẹ́. Àwọn customer tẹ́ ẹ̀ dẹ̀ ń serve, tẹ́ ẹ̀ bá serve wọn right, wọ́n ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ síta, but not in a defamatory way or in a bad way pé ká máa lọ gbẹ̀mí ara wa. So gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, èmi ò rí nǹkan tó jẹ́ pé à ń láti máa tàbùkù ara wa, àríra wa lójú. Nǹkan tó fa ikú Mohbad, òun ló yẹ ká channel effort wa lé lórí. Irú àdúrà ń sìn which tí Yomi ń ṣe, bàbá ò lè ṣe é. Ẹ wo àwọn legal team, tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe ni, they have to ask these people hard questions. Kì í ṣe pé yẹn ká kan gbé èèyàn wá kẹ́ni kan máa wá sí coroner inquest. Tó bá yẹ pé ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì náà fẹ́ wá, throw the hard question to them. Àdúrà, where were you? Kí ni nǹkan? Ok, wọ́n sọ pé 3 second video, 3 second video, Mr. Lati, tí wọ́n bá dé coroner inquest, ẹni tó bá fẹ́ bi Àdúrà léèrè question, tó bá sọ pé ok, wọ́n ní Àdúrà ta fóònù ẹ̀, wọ́n ní pé kò lo fóònù mọ́, the question is, Àdúrà, how many phone ló ti lò nígbà tó ti ń lo phone? This is me, I'm just giving an instance. How many phone ló ti lò? Tó bá sọ pé iye fóònù báyìí ni, ok, nígbà tí o ti lò bí fóònù mẹ́ta rí, nínú fóònù mẹ́ta tó ti lò, mélòó ló ti tà rí nínú ẹ̀? Kí ló mú ẹ tó fi tà? These are questions. Ṣé mo ìgbà míì àwọn question kan wà tó jẹ́ pé téèyàn bá bíyàn, ó lè dàbí pé, ah, kì í ṣe bí tó máa mú nǹkan jáde ní àbí ibi kí ló kan gbogbo eléyìí. These are tips because, okay, ó lóò ta fóònù fún yàn, kí ló mú ẹ ta fóònù? Fóònù tó tà, ṣé wọ́n ló rà á originally? Because nǹkan tá a gbọ́ ni pé Wùnmí ló sọ pé ẹ bóyá fóònù òun ni òun lòun fún. And those are ways tó máa fi extract questions. But coroner tó ń lọ, how many times ni à ń gbọ́ tí wọ́n bi àwọn tí wọ́n lọ ní hard questions? Àwọn hard questions tó ń bá bi wọ́n léèrè ló máa ní àwọn ló máa fi àwọn aráàlú lọ́kàn balẹ̀ pé yes, nǹkan tá a fẹ́ gbọ́n náà bí wọ́n léèrè. And that is what Yomi Fabiyi stand for, because kì í ṣe gbogbo ẹ̀. Bàbá wà ní a mood of sober reflection. Àwọn ní nǹkan ṣe. At the same time, bọ́n ṣe sọ pé èèyàn ò lè lọ́mọ burúkú títí kó lè fẹ́ kùn pàjẹ́, ìyẹn kò applicable in the law court. Ní tí òfin bá fẹ́ ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, òfin kò respect anybody, ó máa treat everybody equally ni. So tá a bá fẹ́ rí àrídájú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, we have to be upright. Ẹni tó bá yẹ ká bí ní question méjì, ká bí. Ẹni tó bá yẹ ká bí ní mẹ́ta, ká bí. Ibi tó bá yẹ ká lọ, ká lọ. Tí a bá ṣe kínní, a kàn máa wà lójú kan náà ni bí adágún. So èmi ò rí anything tí Mr. Yomi Fabiyi Ní gbogbo ìgbésẹ̀ tó ń ṣe, tó bá tiẹ̀ ní àwọn several times let máa wá sórí platform yín tí máa ń gbọ́ wọn, tẹ máa sọ pé, "Ah, no, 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 kan ṣe báyìí," á dẹ̀ dákẹ́. Tẹ bá gbà wọ́n nímọ̀ràn, á dẹ̀ dákẹ́. Even there was a time tó jẹ́ pé ìgbà tó ń sọ̀rọ̀, he was trying to explain himself pé, "Let's be realistic, this is this." Ẹni tó sọ pé òun rí ẹ̀jẹ̀, ẹni tó sọ pé òun, he is trying to explain things. It's unfortunate pé kì í ṣe lawyer, but I mean, nǹkan tó ń ṣe, a lawyer gan kò wọ́n lè ṣí ju bí lawyer ṣe ń ṣe lọ. And these are hard questions tó yẹ kí àwọn lawyer kan máa béèrè pé at so so point, kí ló ṣẹlẹ̀? At so so point, kí ló ṣẹlẹ̀? Ìwọ tó sọ pé ẹ̀gbọ́n ẹ̀ ní lágbájá, kí ló dé tó lọ report àbí kó tiẹ̀ lọ jẹ́wọ́ fáwọn parent ẹ̀?
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, thank you very much.
So ẹ jọ̀ọ́, èmi kàn fẹ́ bẹ̀ gbogbo wa ní ibi tá a dé yìí, we have to move forward. Kò sí nǹkan tó lè tó yẹ kó mú ìjà wá. After all, àmọ́ra wa rí tẹ́lẹ̀, but ọ̀rọ̀ Mohbad ló pa gbogbo wa pọ̀. But mo dẹ̀ tún kí yín, mo dẹ̀ tún fẹ́ rọ̀ yín ni pé sùúrù tẹ́ ẹ̀ ní, ọgbọ́n tẹ́ ẹ fi ń ṣe, Ọlọ́run á túbọ̀ máa fi fún yín, ẹ lè tún máa tẹ̀síwájú sí i.
Ẹ ṣé gan.
Ọpọlọ yín ò ní dàrú. Gbogbo àwọn tán dẹ̀ ń tẹ̀lé yín lẹ́yìn náà, lórúkọ Jésù, ọpọlọ everybody wa náà kò ní dàrú. Àdẹ̀ ní fi irú ẹ̀ san. Ọlọ́run á ràn everybody lọ́wọ́. Ẹ máa bẹ́tò lọ sà.
All right.
Ẹ ṣé.
Fad.
Ó dàbọ̀.
Fad, unmute yourself. Fad. Kò sí níbẹ̀. Abigail, kí ló fẹ́ sọ dẹ́bi Abigail?
Anyways, yeah, mo gbọ́ nǹkan kan bì kan, mi ò nọ́ta bẹ́ẹ̀ kẹ́dẹ̀rẹ́. Ok, Fab fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n mute fún wọn.
Hello.
Hello.
Ok, ṣé kí madam yẹn sọ̀rọ̀ tán àbí?
All right.
Ok, ẹ ṣé.
Èmi máa ń lọ kiri káàkiri, mi ò nọ́ta, bẹ́ẹ̀ ni mi ò ní ọ̀rẹ́ lórí Justice for Mohbad. Ká ṣe Justice for Mohbad ká kúrò ní lórí platform kan, whether platform yẹn dá o, kò dá o, ọ̀rọ̀ tó bá ṣe múlò máa múlò, máa dẹ̀ gbé wá síbí báyìí. Now, mo gbọ́ nǹkan kan which is true nínú ọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ṣé a lè béèrè lọ́wọ́ mo bá mo ṣe máa put ẹ̀kọ́ máa níyàn tún ṣe kínní, like ká fi kámẹ́rà tí Yomi náà wọ́n wá àti 3 seconds kínní, ẹ jẹ́ káwọn máa ṣe tiwọn bẹ̀rẹ̀. Ṣé àwọn sáàni bàbá, ṣé wọn ò lè béèrè, kó má jẹ́ coroner nìkan, ṣé wọn ò lè béèrè CCTV footage backup lọ́wọ́ ẹni tí Mohbad yìí gbálé ní ọwọ́ ẹ̀? Tàbí èmi ń sọ ni mo mọ̀ bóyá Mohbad ló ra lé o àbí ó rent ẹ̀. Bó bá jẹ́ ó rent ẹ̀ náà, kó gbà lọ́wọ́ ẹni tó gbalé, tó ra lé, tó rent lé lọ́wọ́ ẹ̀. Bó bá dẹ̀ jẹ́ òun náà náà máa ní backup náà. So kó má jẹ́ pé a máa dúró lórí ojú kan náà, which is ọ̀rọ̀ wà nínú ẹ̀. Ṣe understand? Because as a lawyer, as a senior kìíní, ó lè béèrè now. I understand? Ó nínú nǹkan tẹ́nìyẹn sọ, ó make sense. Ṣe understand? Because as a ó ní right, nítorí pé Mohbad kú sílé ni, kò ṣe pé bóyá ó kọ̀ sick ó kú. Ṣe understand? So mo ṣe gbọ́ níbi Ó dá, wọ́n pa sínú ilé ni, wọ́n pa sínú ilé.
Wàá ní wọ́n pa wọ́n pa sílé ni.
Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀. Ṣe for the fact pé wọ́n pa sínú ilé, wọ́n ní right láti béèrè, even tó bá tí àwọn tó nílé yẹn gan bá fẹ́ fún wọn.
Ẹ tó bá ti wá Ó mọ̀ wípé wọ́n ti destroy many evidence kó tó
Ẹ òun náà ni mo sọ pé backup, backup, backup. Kò sẹ́ni tó ní backup, ó backup. Ẹ understand?
Nàìjíríà wo fojú wo bí
Tí ẹni tó nìkan ẹ̀ ò bá dẹ̀ fẹ́ gbé backup ẹ̀ sílẹ̀, wọ́n lè sú ẹ̀ tòótọ́.
Wo bí tí backup bá wà nìyẹn, o ò lè fi lóyìnbó wé Nàìjíríà lórí.
Bọ́dàbọ́dà láti báwo ni wọ́n ṣe máa ṣe kíní tọ̀ ní backup?
Máa gbọ́ Máa gbọ́, àwọn tó ṣe kámẹ́rà, wọn ò mọ̀ wípé bóyá wọ́n lè orí fóònù ni wọ́n ń ṣe gbogbo ẹ̀ sí, orí fóònù wọn ló wà. Ó yẹ
Ẹni sùúrù, mo ní kámẹ́rà nílé. Ẹni sùúrù, èmi wo tèmi lórí fóònù mi báyìí. Ṣé o ti yé yín? Tó bá destroy, company tí wọ́n tó wá sì store kinní fún mi, wọ́n máa ní backup lọ́wọ́.
Má yẹ kò sí nǹkan tó máa wo, má yẹ ká lọ síbi kámẹ́rà tó bá yẹ pé bẹ́ẹ̀ tó bá ní gbọ́ tèmi, má yẹ ká lọ.
No, mi kàn try láti sọ pé ká má tún ká bá ń jà síbí báyìí náà, ká tún máa jà síbẹ̀ pé as a son wa pé ẹ mọ understand pé bóyá kí a tún sọ, bóyá wọ́n lè máa wò ó through that way. Ṣe mọ̀ pé nǹkan tí bàbá bá sọ pé kọ́ bá wọn ṣe, àwọn náà lè kọjú sí i. But nísìnyí tábàwà náà bá ń sọ pé okay o, ẹ jẹ́ ká tún wo ọ̀nà báyìí. Ṣe understand? Maybe wọ́n máa listen gbọ́ wa láti tún wo ọ̀nà ọbẹ̀. Ṣe understand? Kó má jẹ́ coroner nìkan la máa kọ̀ lọ, ká má tún ṣe àwọn investigation míì ní abẹ́lẹ̀, because we can't sit down on like, oh, they are bringing people, they are bringing people. They should do something, you understand? At least ní gbogbo company, okay, nínú compound Mohbad, ẹ jẹ́ ká fi inú ilé Mohbad sílẹ̀, ẹ jẹ́ ká fi neighbor sílẹ̀.
Ṣebí bó ṣe sọ according wípé lókè o, nínú compound, ọ̀nà mẹ́ta mẹ́rin ló gbà wọlé. Ṣé fẹ́ sọ fún mi ní pé the whole security of that estate will not have kinní ni? Kọ́ jẹ́ ká mọ èèyàn tó wọlé ní time báyìí, ká mọ èèyàn tó bọ́ta. One nínú àwọn estate Lẹ́kì yìí, wọ́n máa àwọn security, wọ́n máa ní duty. Ok, security wo ni ó wà ní time ní ọjọ́ tí Mohbad ń jáde ní time yẹn? Security wo ló wà ń bẹ̀? Òun náà gbọ́dọ̀ dáhùn sí question yìí.
Sẹ́mi ni ó ń béèrè lọ́wọ́ gbogbo eléyìí ni? Ṣé àwọn
Ẹ má bínú, ṣe bẹ́yìn ẹ máa béèrè lọ́wọ́ wọn ni.
Lọ́wọ́ ta ni?
Bóyá mi ti ẹ̀ mọ̀, òun náà mo ṣe ń sọ̀rọ̀ síta, bóyá tó bá ń gbọ́, wọ́n lè pick láti inú nǹkan tá à ń sọ yìí.
Ta ni bá ń gbọ́? Tí ta ni bá ń gbọ́?
Ó ti sú wa, ta la fẹ́ kọjú sí, ta máa sọ̀rọ̀, ta máa fi máa, ó ti sú èmi náà, mi ò mọ̀ bọ́ ìfà ta máa ń sọ síta, bóyá wọ́n á gbọ́ wa, wọ́n á mọ right láti ṣe.
Ẹ mẹ́nu kúrò ní kámẹ́rà.
Ó dáa, ṣebí justice làwọn bọ̀dà láti.
Sister Abigail. Sister Abigail, ọ̀rọ̀ tí bọ̀dà láti sọ sí yẹn ló máa mú mi rán yín létí pé if you ask me, na who I go ask?
Bóyá tí legal team bá ń gbọ́, bóyá tí legal team bá ń gbọ́, wọ́n lè rí múnú ọ̀rọ̀ tí madam yẹn sọ.
Bẹ́ẹ̀ lẹ sọ.
But sincerely, ó dàbẹ̀ ṣe sọ síta yẹn, yes, ó dàbẹ̀ ṣe ń sọ síta yẹn, because the way you are saying it out, definitely wọ́n máa ń
Expander, you are right, sir.
Bóyá tí legal team bá gbọ́, wọ́n lè rí nǹkan múnú ẹ̀.
gbọ́.
All right, Fad kò lè yé wọ ni. Fad, unmute yourself, ẹ jọ̀ọ́, ká lè máa round up jàre.
Ṣé tí ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ok, ẹ kú iṣẹ́. Ọlọ́run á máa fún yín ní okun àtagbára àti ọgbọ́n tẹ̀ wọ́n á fi ṣe iṣẹ́ rere tẹ̀ ń ṣe. So mo kàn máa bẹ̀ yín ní pé kẹ́ má bínú. Then àwọn bàbá náà, àwọn náà máa ṣàtúnṣe. Inú ló bí àwọn náà. Then tẹ́ bá rírì wò ṣe pé bàbá yẹn, àwọn ló lose ọmọ. So bàbá gan ti máa ká nílùú tó dáa ni bàbá nídìí kan lọ rí therapy, kọ́ lọ gba therapy. So àwọn ìwà àwọn ẹni tí bàbá bá ń ṣe ń sìn, ẹ má jẹ́ ká fi ṣèbínú, ẹ jẹ́ ká wò wípé situation tán wà ìyẹn ẹ̀kan. Then ṣe rí Mr. Yomi, èmi náà mo ọ̀rọ̀ tí màá yẹn sọ lẹ́ẹ̀kan, ẹsẹ̀ kan lọ́dọ̀ bàbá, ẹsẹ̀ kan lọ́dọ̀ wọn. Bó ṣe ń ṣe yẹn náà, a lè gbàbẹ̀ já sí ibi tá a ti máa rí ìdájọ́ òdodo ṣẹgẹtẹ, because tẹ bá rí wo, wọ́n máa ń fi kíní kan condemn iṣẹ́ Mr. Yomi, iṣẹ́ tó ṣe lórí iṣẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Tí ìbá ṣe iṣẹ́ tí Mr. Yomi ṣe lórí Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ò bá wọn bá fún un ní long sentence jù bẹ́ẹ̀ yẹn lọ. But Mr. Yomi náà ló ṣiṣẹ́ yẹn tó fi pé tó fi drop àwọn nǹkan charges mean against Bàbá Ìjẹ̀ṣà. So ẹ má jẹ́ ká condemn Mr. Yomi pẹ̀lú iṣẹ́ tó ń ṣe. Ọlọ́run máa ń sọ nǹkan kan náà ló máa la máa fi já síbì kan. Tá a bá ń support ara wa lórí case yìí, anybody tó bá ń fight for justice for Mohbad, ẹ jẹ́ ká kúnra wa lọ́wọ́, ká má, because lọ́dọ̀ àwọn other people ń sìn, inú wọn máa dùn ní pé ìjà ti ń ṣe láàrin wọn. Mo dẹ̀ ti máa ń sọ náà lórí program mi, tí máa message, tí máa comment pé ìjà tá a bá lè parí, ká má tún dákun. Kò sí kí èdè àìyedè kó má ṣẹlẹ̀. So Mr. Orílẹ̀, ẹ má bínú anything tí ojú yóò bá rí lórí ọ̀rọ̀ ẹ̀, ẹ jẹ́ ká fi ṣoṣù kẹ́ fi para ṣẹ̀gẹ́tẹ̀. Ọlọ́run á dá yín láre. Ẹ má bínú, mi ẹ má yẹ kí n gbà yín ní time tó pọ̀. Ẹ ṣe, ẹ lè drop yín bẹ́ẹ̀.
Ẹ ṣé gan sir, thank you sir.
Babalọ́lá àbí kí lẹ̀ ń jẹ́? Bọ́lá Bell, Bọ́lá Bello, ṣẹwà má gbára lé wọn. Ṣé Deborah fẹ́ sọ̀rọ̀ kí n tó máa lọ? Bọ́lá, ẹ unmute kẹ́ sọ̀rọ̀. Bọ́lá, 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 Bọ́lá. Pretty. Sọ ah, Kid Boss, etí tó gbà lọ lè wá gbábọ̀ Alájà Lizzy Anjorin. O ò gbábọ̀ Lizzy Anjorin, ṣé o ti lọ gbọ́? Hmm? Kid Boss, Tó ti lọ gbọ́ respond, ó ti gbọ́ respond yẹn. Ṣé Kid Boss ti kó mẹ́rin ni?
Èmi ò tiẹ̀ mọ kínní ló bá tán.
Yes. Pretty.
Àfi sùúrù.
Àfi sùúrù ní kíni?